Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ibi bèbè odò yẹn ló ń gbà bọ̀, kò gba dìmẹ́rù tí ó lè torí church tí gbogbo èèyàn ń gbà wọlé. Ibi etí odò yẹn òun ló ń trace bọ̀. Sódò tó wá dé tó ti rí pa ti rókù báyìí, wọ́n ṣe re-arrest ẹ̀ nìyẹn. Wọ́n ṣe sọ wá fi sí cell tó ń gbà táwọn ti rí proof. Wọ́n ṣe pé ìgbà táwọn ò tí ì rí nsìn ìyẹn yàtọ̀ bọ̀ tìgbà tí àwọn ti rí proof, Evidence lọ́nà wá re-arrest ẹ̀, but
Evidence.
Celestial Reality, thank you.
Tí n bá lọ síbẹ̀, ìta ló máa ń wà, ìta níwájú wájú ló máa ń wà lórí bench.
Wọ́n fi sẹ́yìn counter.
Ohun pure water pẹ̀lú
Yogurt ọ̀la ẹ̀ mọ̀pọ̀lówó ẹ̀.
Ẹ̀ tó kọ́ ní capital offence.
Iṣu mu yogurt àtomi.
Bó tilẹ̀ náà hand kó wà nínú cell kó máa jòónù, ìta lẹ́yìn tí sí.
Bàbá ní kó mọ dòórùn.
Wọ́n sọ̀rọ̀ ni pé nígbà tó bá dààmú láàmú sí sílẹ̀ gbàgbà tó bá sún mi, mi ní wá mọ́.
Ah, tá ń sọ bẹ́ẹ̀.
Ṣé ọkọ ní dọ́là ní Friday and Monday, so commanding officer Hausa ni ní battalion tí mo ti retire. So wọ́n ló wà on pass. Gbàtọ́ wá díjọ́ Tuesday ni mo á lọ síbẹ̀, mo ká píṣọ̀ yẹn lọ́nà, mo á ṣàlàyé fún yín what pé ah pé tọ́wọ́ bá ti á bẹ̀rẹ̀ dáadáa kọ́ transfer sí ọ̀dọ̀ àwọn, pé àwọn máa pè brigade commander, á dẹ̀ pé commissioner direct. Tí wọ́n á fún mi ní captain kan, IO náà, pé investigation officer, pè ní IO ní army pẹ̀lú military police àtàwọn armed soldiers like three or four. Àlejò operational vehicle, àwọn lọ sí police station yẹn. So wà tá a débẹ̀, gbogbo wọn ṣáà wà. So officer kan lọ bá DPO ní street. DPO wá rí emissary CO.
CEO.
Yeah, ó fẹ́ frustrate bàbá yẹn.
Tàbí ṣáta mọ́tò lọ sí ilé ìwé náà tó bá ti di 8 níjọ́ Wednesday kí n wá. And I was there. Àfi lọ sí ilé ìwé náà níjọ́ Wednesday. Tàtà dẹ̀ dán tó dá aṣọ fún wa níjọ́ Friday. Bọ̀wá tó máa wá, wọn mú olùṣọ́ wá. Ọmọ ẹnìkan ṣoṣo náà ń wá, ọ̀rẹ́ ẹ̀ tí yóò bá tọ ọmọ mi tó dàbí pé òun rí church, onìkan náà mú wá. Wọ́n kọ̀ fọwọ́ ẹ̀. So bàtà tẹ̀fẹ́ máa interview rẹ̀, nígbà kan wà ń bẹ̀ tó jẹ́ pé ọmọ tiẹ̀ náà, ọ̀rẹ́ ọgbọ́n yẹn ni wọ́n ń pè ní Ramadan. So Ramadan yẹn náà tọmọ yẹn, àwọn méjèèjì náà pọ̀ mọ́ mi ní Saturday night títí wá 11. Wọ́n ní kí ló dé? Ní ọlọ́pàá wa bẹ̀ pé ṣé lóòótọ́ ni onílòótọ́ ni onífóònù gangan ni Ramadan yẹn ló fi ń pe ọmọ mi? Ló wá ní kí ló ń pè fún? Wọn ló fẹ́ sọ fún wípé kó so oúnjẹ lẹ̀, pé àwọn mú wa sílé wọn kọ́ wá jẹun. You can imagine that.
Imagine.
Ẹ tí ò jẹun lé wa rí, mo ní, ọmọ yóò jẹun lé wa rí o. Ọlọ́pàá wa ni pé kí n má dààmú yìí, pé kí n sún sẹ́yìn, kí n kó lọ environment yẹn. Mo ló dáa torí mi ló sọ pé ó yẹ kó àwọn ìsúnmọ́ àyẹ̀wò wọ́n lóòótọ́ mọ́ wà olúwa nínú ilé epo kan tó ń ṣiṣẹ́ lọ́nà lárúurú. Wọ́n sọ pé kọ́ lọ síbẹ̀, kọ́ lọ gbé Ramadan yẹn náà. Wọ́n wá pé àbáyàwó olùṣọ́ náà, àwọn méjì ní ẹnìkan interview ẹ̀. Gbàtọ́ interview ẹ̀ tán ló wá mú wa lọ síbi tí wọ́n sọ òkú ọmọ sí. Tó di náà ìgbà tó wá di.
Now, a gbọ́ pé wọ́n ti sin ọmọ Samuel.
Bẹ́ẹ̀ ni, tìtorí ìgbà
Báwo ta ló báwo ni
Wọn ò tí ì ṣe autopsy, wọ́n ti sin ọmọ yẹn.
Sọ pé kẹ́ sin? Instruction wo ni ó fún yín pé kẹ́ sin ẹ tó lọ sí?
Náà nígbà tá
Kíní kélekèle, ẹ send ibi tó tí ó ti ń ṣàlàyé yòókù lọ fún mi o. Kélekèle kélekèle, mi ò rí tí gbogbo kélekèle léyìí o. Which one be kélekèle kélekèle? Ẹ send tí bàbá yẹn kí ló kàn lẹ́. Ó sọ̀rọ̀ nípa pé àwọn ọlọ́pàá ló ní pé kò lọ ṣe autopsy. Mo fẹ́ kẹ́ ẹ send ibi tó ti sọ wípé wọ́n ṣá ọmọ yẹn gbà tó rí òkú ọmọ yẹn. Mi ò tí ì gbọ́ yẹn. Ìgbà tí wọ́n rí òkú ọmọ yẹn, bàbá yẹn sọ pé wọ́n ṣá ọmọ yẹn, wọ́n ti ṣá, ojú àpá wà lára ẹ̀. I need that one. Please send it to me now. Send it to me now. Bishop, ẹ send it sí mi if Bishop is there. Ẹ send it sí mi tó bá wà lọ́wọ́ yín, àbí Celestial Reality.
Ibi tí bàbá yẹn ti sọ wípé ọmọ yẹn, gbà tí wọ́n rí òkú ẹ̀ tán, pé wọ́n ṣá, wọ́n ti ṣá àpá, ojú àpá ti wà lára ẹ̀, wọ́n ti ṣá ọmọ yẹn yánnayànna. Then another thing again tó ń kọ mí lóminú, òun ni wípé òkú ọmọ yìí ti kú látọ̀n the first, kò dẹ̀ float sí di bóyá bí on the 17 àbí nǹkan náà tó rí. Torí gbà tí àwọn tó lọ wo bẹ̀yẹn lọ wo bẹ̀yẹn, a ní kán wo gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ bẹ̀yẹn, wọ́n ní pé wọ́n ń wa yanrìn lẹ́gbẹ̀ẹ́ odò yẹn. Ṣé kìí ṣe pé ibi tó ti ń wa yanrìn bí àwọn kan tó ní gbogbo investigation ló yẹ káwọn ọlọ́pàá bá wa ṣe? Òkú ò gbọ́dọ̀ pé 17 days àbí how many days àbí how many days later ló tó di pé wọ́n rí ló tó léfò. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó tó bá yẹn, kò tiẹ̀ yẹ kó pé wọ́n dẹ̀ pé 3, 4 days àbí 5 days ó yẹ kó ti léfò. So kó má di pé bóyá wọ́n sin sí ẹ̀gbẹ́ bí yẹ̀pẹ̀, ibi tí wọ́n ti yẹ̀pẹ̀ bí etí odò, wọ́n kàn ra ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n máa irú àwọn nǹkan gìrìgìrì báyẹn kò ní wọn ní kò ní wọlẹ̀ títí tí wọ́n bá sáré ṣe gìrìgìrìgìrì. Bóyá àwọn tó ń wa yanrìn nígbà tí wọ́n rí làwọn tì sẹ́gbẹ̀ẹ́ odò. Àti màá fẹ́ káwọn ọlọ́pàá ṣe investigation dáadáa. Kí ló tó kù wá fi pẹ́ tó báyẹn kó tó di pé ó léfò? Èmi ò rírú ẹ̀ rí gbòkú máa ń pẹ́ tó báyẹn kó tó léfò. Ṣé ẹ ti send it? Please, who is sending it to me? Send it sórí nọ́mbà tó parí with 7082, Celestial Reality, 7082. Ibi tí bàbá sọ pé wọ́n ṣá ọmọ yẹn, wọ́n ṣe ṣe ẹ ẹ mi máa pa ibi tí mo ti rí mọ́ ẹ kàn ṣe kíní kélekèlé ni. Ẹ jẹ́ kí n wọlé. Ta ló ń sọ̀rọ̀ bí ilé ìgbọ̀n tí ẹ yọ signal? Please, I want that one. Mi ìfẹ́ lè. Ẹ jẹ́ kí n wo kí ló ń sọ̀rọ̀ bí.
Bàbá gogogogo.
Ó lè pa, mo ti play lè tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n gbọ́.
Jẹ́ kán sọ̀rọ̀ àyè kan bí wọ́n lè rí relics àbí legacy.
Irọ́, mo ti play lè. Please, ẹ send that one sí mi, yẹn ni mo need sí mi ò play gbogbo ẹ̀ tán. Please, ẹni bá mi wá yẹn, ibi tí bàbá ti sọ wípé tí bàbá Ajéwọlé tó ti sọ wípé òkú ọmọ yẹn pé wọ́n ti ṣá ìyẹn lókù tí mo fẹ́ play. If you see that one, please, that ibi tó wà yẹn gangan nìkan mo ní mi má pa ibi tó wà mọ́ mi. I think I've watched too much. Ẹ má bínú, ẹ̀yin tèmi. Ìyẹn ni mo fẹ́. If Bishop is there, just send it to me. So òkú ọmọ yẹn wọ́n ti ṣá, àwọn ọlọ́pàá ní pé kán lọ ṣe autopsy, ẹ pé kán lọ sí ó ti ń yọ̀dín. Mo listen síbẹ̀, mi ò mọ ibi tí mo ti wo fídíò. Ok, bóyá lórí fóònù nìyẹn wà, bóyá fóònù tí mo fi ń ṣe show yìí ni ó wà. You have to send it to my studio line. Orí fóònù tí mo fi ń ṣe show ló wà tí bàbá yẹn sọ wípé thank you. Tí bá ti rí, mo fẹ́ káwọn èèyàn fi ti ara wọn gbọ́, mo fẹ́ kí n fi ti ara yín gbọ́. Ẹ̀hẹ́n, ok, ó dẹ̀ pé lẹ́yìn.
Retired Captain Ajẹ́wọlé Bámidélé Richard, wọ́n ṣàlàyé nǹkan tí ibi tó gbọ́ wà àbí nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Báyìí mo gbọ́ bẹ̀rẹ̀, mo padà lọ sí ọlọ́pàá, àgbẹ̀gbọ́ ọlọ́pàá.
Bàbá yẹn, bàbá arúgbó ni o.
Ọlọ́pàá tó lè tẹ̀lé mi gbà fún ọ lówó olódà, mo fún ọ ní 5,000. Mo rẹ̀ ṣáta machine mẹ́ta 2,000 jẹ́ 6,000. Bàbá fi lọ.
Ẹ jẹ́ ká gbọ́ ilé, ẹ má bínú.
A rí olùṣọ́ yẹn, àgbẹ̀ ọlọ́mọ ẹ̀kọ́ olúwa lọ́jọ́ ìwédé ní Atlantic, ẹlẹ́gbẹ̀ẹ́ Atlantic School. Àlọ́ síbẹ̀, àlọ́ mọ́mọ́ yẹn náà, àkó ọ lọ sí.
Ẹ power tap. Thank you, thanks for doing that.
Owódé wọ́n interview ọmọ yẹn. Ọmọ yẹn sọ pé lóòótọ́ lóòótọ́ òun ló ń pè ó dẹ̀ wá sí church òun rí pé ó bá wọn ṣe ìsìn parí. Gbàtí tí wàá parí, bàbá àwọn ará lọ sí ọlọ́pàá rò.
Bàbá ìrànlọ́ pa wá ní kó dúró. Why tó fi ní kó dúró?
Wọ́n ti ṣe tán.
Ẹ ti ṣetán kó máa lọlé.
Ìwọ ló pè, ìwọ ló dẹ̀ wá wá pàtó mẹ́rẹ̀ jáde yẹn, ìbẹ́rẹ̀ tó jáde, òun á máa bọ̀ ní wọlé, ìwọ á lọ sọ́lọ́pàá tọ́run ẹ̀. So ẹgbẹ́ bá gbọ́dọ̀ kúrò títí wọ́n ti mọ́ sẹ́ẹ̀, ṣùgbọ́n wà bẹ́ẹ̀ wọ́n fi sílẹ̀.
Ẹ má bínú ariwo yẹn o.
So àdúgbò débẹ̀ níjọ́ tọ́sí, mi ò rí bàbá yẹn. So mo ṣáà sọ́kù sí títí ọkọ̀ mi. Mo á sọ fún wọn pé àti ẹjọ́ yẹn kúrò lọ́fíìsì ṣọ́ọ̀ṣì tí nǹkan ti ṣẹlẹ̀.
Ẹ tiẹ̀ lọ síbẹ̀ ká tiẹ̀ wíyà lè rí nǹkan kan tó yẹ máa fi hàn pé bọ́mọ ṣe rìn. Ìyá àfọwọ́sọ ṣá bàbá mi jọ lọ níbẹ̀ yẹn Saturday, ní Saturday àjọ lọ síbẹ̀. So àwọn ọmọ ẹgbẹ́ mi ní church.
Àwọn ọmọ ẹgbẹ́ bàbá tó tẹ̀lé bàbá ló jẹ́ àwọn lóròkú yẹn tó ti lọ káàkiri.
Náà tó sọ sí wọ́n ṣá, wọ́n gé ní ìpàkọ́ báyìí, very deep cut.
Princess ọmọ yẹn wọ́n lọ́dún ọjọ́ kẹta àbí à.
Wọ́n dúnbú ẹ̀, wọ́n dúnbú ọ̀hún ẹ̀. Àtọ́sí tán, wọ́n tún aṣọ sínú.
Ṣe ti gbọ́? Ẹni sùúrù, ẹ jẹ́ padà sẹ́yìn.
Wọ́n ṣá bàbá mi jọ lọ ní.
Ẹ máa gbọ́ nǹkan tó ṣe ṣe, wọ́n dúnbù ẹ̀ ní o.
Àjọ lọ síbẹ̀. So àwọn ọmọ ẹgbẹ́ mi ní church méjì tẹ̀lé mi lọ.
Àwọn méjì.
Àwọn ni wọ́n rí òkú ọmọ mi nínú kànáà tó ń sọ sí. Wọ́n ṣá.
Wọ́n ṣá.
Ní ìpàkọ́ báyìí, very deep cut. Wọ́n ṣá lẹ́gbẹ̀ẹ́, wọ́n ṣá lọ́wọ́, wọ́n ṣá lẹ́sẹ̀, wọ́n dúnbú ẹ̀, wọ́n dúnbú ọ̀hún ẹ̀. Àtọ́sí tán, Sínú kànáà.
Wọ́n gé throat ẹ̀.
Ṣùgbọ́n lọ́n tó máa fóòtọ́ ó lè fún níjọ́ Saturday yẹn láti rí. Nígbà tó rí pé a ti rí òkú lọ́ wá dúró, lọ́ gbé máa yẹn padà, lọ́sì sọ láti sínú cell. So àgbà náà ni mo ti lọ tí mo ti ń bọ̀, mo ti náwó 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 náwó.
Ok, June 7 ló float àbí?
Ọlọ́pàá ẹ̀ wọ́n ti mi ṣáà mọ wọ́n yé ṣiṣẹ́ wọn ṣáà kò wọ́n ṣe iṣẹ́ rárá. Èmi ni mo mọ mo ṣe rí àwọn tó ń ṣọmọ mi ní ṣùtàbó. Wọ́n ní láàrin ìgbà tí olùṣọ́ ẹ̀ fi rán ọmọ ẹ̀ jáde ni wọ́n mú ọmọ mi.
Ni wọ́n mú.
Ṣe báṣubàṣu.
Wọ́n ṣe báṣubàṣu.
Wọ́n ṣá, wọ́n ṣá, wọ́n pa, wọ́n gba aṣọ rẹ̀, wọ́n gba fóònù ẹ̀, wọ́n gba bàtà ẹ̀. Bọ́ksà nìkan ló kù síbi ọmọ mi káàrí tó lè fọ́ sí ojú omi báyìí. So mo ṣáà tiraka níjọ́ Sunday, mo gbé mọ́tò lọ síbẹ̀. Àwọn tó ń kọ́ bá mi yọ nínú odò, wọ́n yọ nínú odò. So bá fi gbé ọmọ mi wálé. So àti lọ sọ Peter, ọlọ́pàá ló fún wa ní ọ̀dà pé ká lọ sí.
Ọlọ́pàá nìkan lọ sí.
Ẹ̀jẹ̀ tí ń jáde lára ẹ̀.
Ó ti ń yọ̀dé.
Ìfà tá a lè gbé àṣẹ̀ṣẹ̀ wá kó sí tá a gbé sí ni. Ọ̀gá ní ìwádìí tí mo ṣe, wọ́n ní pé ọdọọdún ni olùṣọ́ yẹn ló máa ń lu àwọn ọmọ ọmọ ìlú dẹ̀ máa ń bá wọn mú àwọn ọmọ tó máa ń pa sí ṣọ́ọ̀ṣì ẹ̀ wá.
Ee, ẹ ní sùúrù bàbá. Bàbá ní nínú iṣẹ́ ìwádìí táwọn ṣe, àwọn ará àdúgbò, àwọn aráàlú sọ pé ọ bàbá, ọdọọdún ni wọ́n máa ń pa èèyàn ní ṣọ́ọ̀ṣì yẹn. Ọmọ bàbá yìí ló dẹ̀ máa ń ṣe kí ni, ló máa ń bá wọn mú èèyàn wá. Bàbá àtọmọ, ọ̀rọ̀ bàbá àtọmọ ò sì jọ wá lójú lórí ìkànnì yìí, torí ńgbà tí Adédoyin, bàbá olóyè ẹ ní òtẹ́ẹ̀lì tí ń bẹ ní Ifẹ̀, ohun àtọmọ rẹ̀, ṣe é rántí? Ramon Adédoyin, bóyá ọmọ rẹ̀ jẹ́ Rahim àbí nǹkan ni wọ́n jọ ṣe kí ni wọ́n jọ jẹ́, a lè pa wọ́n yẹn criminal, torí wọ́n ti dájọ́ tiwọn, ni wọ́n jọ ṣe business, ni wọ́n jọ mọ̀ nípa wọ́n ṣe pa Timothy Adégòkè. Eléyìí ni ò wáyé wa. Àwọn ará àdúgbò ló sọ fún bàbá yẹn pé ṣọ́ọ̀ṣì tó wà ń bẹ̀ yẹn láti gbọ́ pé wọ́n ti pa ẹnìkan lóru ọjọ́ ìmọ́jọ́mọ́ yẹn ń pariwo gan. Bàbá sì dì bẹ́ẹ̀ lóòótọ́, ó sì bá bẹ́ẹ̀. Àwọn ará àdúgbò tí wọ́n sọ pé ní ṣọ́ọ̀ṣì yẹn ọdọọdún ni wọ́n máa ń pààyàn bẹ́ẹ̀. Ọmọ bàbá yìí náà sì kú lóòótọ́. Ìwọ tọmọ máa dágbére fún pò ń lọ bì kan, bóyá tó bá sọ pé àwọn ń lọ sí church, inú àwọn máa lọ wá ti rò wípé àbí church ìdí Ọlọ́run lọ́nà gbàdúrà mẹ́. Inú ẹ ló mọ̀, o ò mọ inú ẹlòmíì o. Ọlọ́mọjà ṣìrìn o. Nínú iṣẹ́ ìwádìí táwọn ọlọ́pàá bá ṣe la tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí o. Bóyá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, bóyá àwọn ló ṣá o, bóyá wọ́n gbé ẹ̀jẹ̀ ẹ̀ ní o, kò tí ì yé wa. Gbogbo ìtàn ṣe sọ ìyàlẹ́ ìjì ni, ṣùgbọ́n ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò mọ fẹsẹ̀ méjèèjì, kò mọ fi tiro gàtìgàtì báyìí? Ọ̀rọ̀ ilé ó ti tàpérò fọmọ olówó.
Wọ́n ti sin àwọn méjì sínú kànáà mẹ́.
Ọmọ mi ló máa di ẹnì kẹta.
Wọ́n ti ní ọmọ bàbá yìí ló máa di ọmọ kẹta, pé ọdọọdún ni, sọ ọdún kẹta rèé.
Ọdọọdún lọmọ yẹn ló máa ń tẹ̀yàn lọ fún bàbá ẹ̀ tó máa ń lò wá ní church ẹ̀, church yẹn.
Wọ́n ní ọdọọdún lọmọ yìí máa ń tọ̀yàn lọ fún bàbá ẹ̀ tí wọ́n máa ń lò. Ah, ṣé ẹ̀rí pé gbẹnu tán? Ṣé àwọn eléyìí ò ti fẹ́ bàjọ́ Cele jẹ́ báyìí? Kọ́lọ̀ mọ́ bàjọ́ Celestial jẹ́ o. Kàdá ń bẹ́nu rẹ̀ sí o. Iṣẹ́ ń bẹ fún yín tẹ́ ṣe nínú ìjọ yín.
Gan kò ní bíríkì ẹyin ọkọ̀ báyìí, bí ojúbọ ló ṣe rí.
Bẹ́ẹ̀ ni, màá fi chọ́ọ̀chì yẹn hàn yín o. Èmi ò rí chọ́ọ̀chì bẹ́ẹ̀ o.
Ibi tó dẹ̀ ti ń gbẹ́ ẹ̀yàn rìn, ó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Inú ibẹ̀ náà ni inú kànáà tí ìyẹ̀pẹ̀ tó wà, omi ẹ̀dá tó yẹ pé omi tó ń ṣàn inú ibẹ̀ náà láti rí òkú ọmọ.
Thanks for the heart.
So ọdọọdún ló ń ṣe o.
Ọdọọdún.
Ẹgbà mí o. Sì ni tó mo fi àsìkò inú ọjọ́ gbogbo ọmọ Nàìjíríà, ẹgbà mí, ọmọ àtúnyà ìjẹ wípé gbogbo ohun tó ṣe tí mo gbà, gbogbo ẹ̀ pátá ni mo ná tí mo fi lè recover òkú ọmọ mi tí mo fi sí. Alágbára rẹ̀ ní ọkùnrin yẹn. Wọ́n ní wọ́n ní syndicate, wọ́n tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á dá owó aago fọlọ́pàá láti bà case yẹn jẹ́. So ẹjọ, ẹgbà mi, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ṣàánú fún mi o. Ọmọ ọdún 25 ló jẹ́ máa pé ní August.
Ó ṣe máa pé 25.
Wọ́n fún army recruitment.
Army recruitment.
Ní àná Monday lọ òní báyìí ní ẹ̀kọ́ report.
Ó máa ṣe o.
Ní Ìkẹjà Cantonment fún recruitment exercise yẹn tó o gbé ọkàdé mi ọmọ mi légbodò láìsí láìrò mi o. Ẹ̀jọ́ ti fi lọ́rọ́ lọ́wọ́ ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Bàbá ní kí gbogbo ọmọ Nàìjíríà dìde fún ìrànlọ́wọ́ òun o. Ó ní wọ́n ti dẹ́mi ọmọ légbodò. Ara ń tà ń wí rèé. Ìjọ òní ọ̀rọ̀ Celestial kan lásán níbi wọ́n gbé tí wọ́n ibi tí wọ́n ti dẹ́mi Quadri Ọlásùnkànmí, tí wọ́n ti dẹ́mi ẹ̀ légbodò. Another Celestial Church lélẹ́yìí ní Ogun State, Celestial Church of Christ, parish wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Another one láti wọ́n ń gbọ́ yìí. Ìṣẹ̀lẹ̀ míì ló tún ṣẹlẹ̀ nínú oṣù kẹfà, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2025, tí wọ́n invite ọmọ tó ń lọ sí First Baptist Church pé kó wá sí ìkórè ọmọdé wọn. Àlọ́ la rí, àwọn òbí rẹ̀ ò rábọ̀. Ọmọ yìí jáde ńlé lóòótọ́, ó dágbére. Ọlọ́run ló ní kọ́mọ yìí sọ fún bàbá rẹ̀ wípé ọ̀rẹ́ òun ó invite òun wá sí church wọn o, síbi àjọ̀dún. Ọ̀rẹ́ òun tó bá òun tún fóònù ṣe. Bàbá Yorùbá má ní kíù kankan níbi tí ó fẹ́ lọ, níbi tó fẹ́ yà sí. Ìwọ tó jọ̀dọ̀ tó máa ń fi wípé kó máa dágbére ibi tó bá ń lọ pé wọ́n ń choke ẹni. Á dàbí pé àwọn òbí ẹ monitor ẹni pé kí ló dé, ó ti dàgbà náà, ó ti tójú bọ̀ náà, kí ló dé? Must you know where I'm going to? I don't want anybody to know my movement. Àìmọye àwọn tó ti ṣe bẹ́ẹ̀ tí kú ti wọlé tó ti mú lọ. Eléyìí kì í ṣọ̀rọ̀ olóṣèlú eléyìí. Eléyìí kò jáde òru. Eléyìí kò lọ digunjalè. Kábà sọ wípé ibi tó ti lọ ṣiṣẹ́ ẹbí ló ti rí kú e. In tó ń yà mí lẹ́nu báyìí, a fẹ́ káwọn iléeṣẹ́ ọlọ́pàá, ṣé léwé ẹran la máa pè? Níbo ni fóònù ẹ̀ wà? A fẹ́ mọ̀. A fẹ́ mọ̀, ẹ bá wa track ẹ̀, níbo ni fóònù ẹ̀ wà? Kí ló tán fi bó aṣọ lára ẹ̀? Princess Ọmọyẹni Àkànkẹ́.
Wọ́n rògbò ọmọ yìí náà. Ṣó yẹ ká máa ṣé Facebook kò ní fún wa ní violation? Ẹ má jẹ́ àfihàn. Facebook lè fún wa ní violation àbí? Ẹ send àwọn pictures ọmọ yẹn sí mi ná. Ìgbà tí wọ́n rí, ẹ send ẹ̀ sórí fóònù yìí. I won't show it. Kọ́ máa fún wa ní violation. Òkú ọmọ yẹn float. Wọ́n ti gbé òkú ọmọ yẹn jáde. I won't post it. Tó bá máa post oníbàṣẹ máa ń cheat on it. Wọ́n ti gbé òkú ẹ̀ jáde. Kò sáṣọ lára ẹ̀. Picture olùṣọ́ yìí, mi ìmọ̀dí tẹ̀yẹ tí get picture olùṣọ́ yìí. Ẹ jọ̀ọ́, kí lorúkọ olùṣọ́ yìí ná? Ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ fún wa ní update, ẹ fún wa lórúkọ olùṣọ́ yìí, complete orúkọ olùṣọ́ yìí, ẹ wòlíì lẹ́sẹ̀kẹsẹ̀ yìí. A dẹ̀ ń pariwo síta, a fẹ́ kí gbogbo iléeṣẹ́ ọlọ́pàá, ẹ má bá wa tag iléeṣẹ́ ọlọ́pàá. They have to do something about this case. A dẹ̀ fẹ́ kán tọwọ́ bọ̀. A dẹ̀ fẹ́ kí ìjọ Celestial Church of Christ worldwide, ẹ fẹ́ káwọn èèyàn yín kán step aside. Ẹ má step in o, torí tẹ bá step in, a máa jẹjú yín gan. Hello sir, bó ẹ máa kúrọ̀ lẹ̀.
Ẹ kúrò lẹ́, kú ṣe Olúwa.
Olúwa kú iṣẹ́ o. Ìjọ ṣọ́ọ̀ṣì yín lẹ́tí, ṣọ́ọ̀ṣì yín tí màá tuntun ní kéde hà, ṣé ìṣọmọ sẹ̀lẹ̀ ni?
Ọmọ Jésù ni ní ìyàlá Jésù.
Ọmọ Jésù ni mí.
Bẹ́ẹ̀.
Ṣe rí gbọmọgbọmọ ìjọ Celestial ti ń pọ̀ jù? Ẹ jókòó kẹ́ ẹ rò ṣá.
Àìlóòótọ́ wa náà ló sún wa débi tá a wà yìí. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́ bí àwọn èèyàn tó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ṣiṣẹ́ bí wọ́n wà, wọ́n dẹ̀ wà wí ẹ̀, ṣùgbọ́n àní sòótọ́.
Inú mi dùn, mo lè pàtẹ́wọ́ fún yín pẹ̀sùn tọ̀rọ̀.
Èyí náà ní ìyára yìí, à ń sọ̀rọ̀ ọba tọ́lọ́run fún wa láṣẹ láti sọ. Àìlóòótọ́ yẹn ló sún wa débi tá a wà yìí, torí tó bá jẹ́ pé gbogbo wa lò á fi ẹnu pọ̀ tá a sòótọ́ ni. Hello?
Hello.
Àbí débi tá a wà yìí lẹ́nu tó ti yẹ ìyálájẹ. Bíbélì sọ nínú ìwé Ecclesiastes chapter 3 verse 17. Bíbélì wípé, "I said to myself, God will bring into judgment both the righteous and the wicked. For there will be a time for every activity, a time to judge every deed." Before kó tó di pé any of those things ṣẹlẹ̀, some of them could have been happening long time ago.
Tawata.
So every secret that is revealed or every activities tí wọ́n mú, tí wọ́n expose, tí o lè kán tọ́lọ́pàá tó mú olè ní ẹ̀kan, á ti máa jalè several times tó dẹ̀ ti máa lọ, tọwọ́ ò ní tẹ̀. Òun làwọn àgbà Yorùbá ṣe sọ pé ọjọ́ gbogbo ń tó lè, ṣùgbọ́n ọjọ́ kan
ní tolóhun.
Bẹ́ẹ̀ni. So ìyálàjẹ sọrí case yìí, nígbà tí a gbọ́ ní CRC, ẹ̀rọ náà ń bà mí, ṣùgbọ́n ara kò mi tì, ara kọ̀ mí láti lọ láti ṣiṣẹ́ lé lórí. I was like, ṣé a máa ṣe instance? At the end, gbogbo àwọn ọmọ Cele ajáde wọn ní, "Ah, olùṣọ́ wa right o, is correct, is kìíní kan, Reality Check is spoiling the church, is destroying the image of the church." Nǹkan tó máa sọ nìyẹn.
Sọ̀rọ̀ image, ṣé yóò destroy lélẹ́yìí? Ìwà eléyìí ò ti wá destroy mi.
Yeah, so ẹni nǹkan tó fojú wa rí ní ti Kadri.
I know.
Wọ́n wà ń bẹ̀ báyìí.
At the end of the day, àwa la padà wọ́n ìtọ́ra àṣírí padà tún pé wọ́n pa Kádìrì ni.
Wọ́n pa nìkan kọ ìyálàjẹ, wọ́n kún wẹ́lẹ́wẹ́lẹ́ ní bí ìgbà téèyàn lo nǹkan lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ pieces ẹ̀.
Pieces ni wọ́n bá àwọn tí ẹ̀ bá lódìdí mọ̀, gbogbo odidi èèyàn ò tiẹ̀ ju bí báyìí lọ, ó di pieces báyìí. Ìyókù kọ́bẹ̀ ọ̀nà kò sí tapá ti tan ìbò ló wà.
Yes. So that is the issue with our church. We know when we know the truth and we refuse to say it, we will always have this problem. Anyway, so by the time we got this information, we were like, okay, let's go and do investigation on this case. Let's try and see what is going on with this case. And we started on that very particular post, tí Baba yẹn fi analyze. I think that was about 7 minutes. The Baba actually, people were coming, our members were coming on under the post to say, "Hey, it's not Celestial. That thing did not happen in our church. It's not a Celestial." That a particular people, they were just posting, posting like that. Mo ní láti bẹ̀rẹ̀ sí ṣá wọn blocking because I know their tricks, we know their gimmick, we know how they do. They are always jumping to defend rubbish and nonsense and criminal activities. And that is not good.
Brain maths.
We shouldn't be doing that in the body of Christ. We shouldn't call ourselves Christian and be misbehaving.
Ká dẹ̀ máa ṣe bí ẹlẹ́bọn lẹ́rù, bí eléṣù. So by the time tí a lọ ṣe investigation wa, tí ojú gbogbo rí, number one, ọmọ yẹn, wọ́n lọ bẹ́ ọrùn ẹ̀, wọ́n gé, wọ́n fi àdá. Ẹgbọ́n tí bàbá ẹ̀ ṣe sọ. Wọ́n ní kó lọ sí kí àwọn ọlọ́pàá tó sọ pé kó lọ sí dámì pé wọ́n fẹ́ cover case yẹn up ni.
Because yẹ kó ṣe autopsy now.
Because ọlọ́pàá ò ní àṣẹ láti sọ wípé kó lọ sin case tó ní ṣe pẹ̀lú homicide. Ó gbọ́dọ̀ dé ilé ẹjọ́, ó gbọ́dọ̀ dé coroner, wọ́n gbọ́dọ̀ ṣe autopsy, wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo
necessary thing.
Investigation tó yẹ kán ṣe, kán mọ reason tí wọ́n ṣe ṣá lọ́rùn, wọ́n ṣe ṣá lọ́wọ́. Ṣé wọ́n gba ẹ̀jẹ̀ ní gbígbóná ni? Ṣé wọ́n pa nípa gbígbóná? Bàbá yẹn sọ statement kan pé àwọn aládùúgbò ní alẹ́ àwọn ń gbáriwo. Àwọn ń gbọ́ ariwo. Ẹ̀dẹ̀ mọ̀ pé ibi tí bẹ̀yẹn wà, ó jìnnà, ó wọlé bí ìgbà téèyàn lọ sínú gbòòrò ni. Ibi tó kọ́ church yẹn sí, tẹ bá rí fídíò yẹn, church yẹn gan ṣe ló dàbí ìgbàlẹ̀ olóòṣà.
Kò dàbí, ṣé yẹn wá jọ church báyìí tó dàbí pé ilé àwọn destitute báyìí?
Anyway, Ọlọ́run máa judge, ó máa ṣe ìdájọ́ gbogbo everybody. So ohun tá a rí tá a bá bọ̀ nìyẹn o. Ọmọ ti kú o, 6 months lẹ́yìn tí wọ́n sin ìyá ẹ̀, ọmọ ti kú. Tó bá di lọ́la, wọ́n á tún gbé lọ́ọ̀yà dìde, wọ́n á ní kí lọ́ọ̀yà máa defend olùṣọ́. Olùṣọ́ yẹn jẹ́ Olúfẹ́mi, Prophet Olúfẹ́mi lórúkọ ẹ̀.
Prophet Olúfẹ́mi. Ọmọ ẹ̀ ńkọ́?
Ọmọ ẹ̀ jẹ́ Promise Olúfẹ́mi. So ẹ tí wàá mọ nǹkan ní Ìyálájé, are you aware that even the Alausa State Command, they are no, kí ló ń pè, State Command, Ogun State Police Command, they are not aware of this case?
Police Command. Wọn ò mọ kankan.
Yes, they were not aware. So I called the PPRO office.